Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ó mọ reason tí bàbá ṣe sọ bẹ́ẹ̀. Wọ́n ti rí pé alábọ̀dé ni ẹ́, wọ́n ti rí pé ó fẹ́ wá gbàbọ̀dé fáwọn. So the best thing, ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, lọ sọ fún lọ́ọ̀yà. Tán bá sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n right, torí wọ́n ti rí pé alábọ̀dé ni ẹ́, wọ́n dẹ̀ rí pé o fẹ́ set wọn up. Ṣé o ti gbàgbé wípé o fẹ́ set bàbá up? Ṣé o ti gbàgbé pé o jẹ́wọ́ pé o lè set bàbá up? Ṣé o ti gbàgbé? Ẹ Lady Prada, ṣe rò pé easy ni? It is not easy. Eh? Assuming pé àwọn ọlọ́pàá olórí burúkú yẹn, assuming they are doing their work, they would have collected that video. Wọ́n á dẹ̀ ti rí. Ta ló fẹ́ gbà? Ta ló fẹ́ gbà lọ́wọ́ wọn? Ta náà máa fún ní fídíò? Ta náà máa fún ní fídíò?
Wọ́n ní pé mo lọ sí kóòtù ní kàdúrà máa sọ̀rọ̀. No, ṣé ní kàdúrà máa sọ̀rọ̀? Mo nǹkan tàdúrà bá ti mọ̀ kó sọ. Tí ò bá sọ gan, ó máa jẹ́ problem fún un. Tí àdúrà.
Kí ló dé tó fi ń gbáwájú gbẹ̀yìn níjọ́ tẹ́ lọ sí conference? Kí ló dé tó fi ń gbáwájú, tó ń gbẹ̀yìn, tó ń ṣọ́ ọmọ yẹn lẹ́nu? So o mọ̀ pé ó máa di problem fún o, dẹ̀ fẹ́ kó sọ̀rọ̀. O mọ̀ pé ó máa di problem fún o, dẹ̀ ń sọ fàdúrà pé ṣé o mọ̀ pé ìwọ lèmi bí ẹ àdó ẹ̀yìn Mohbad, ẹ̀gbọ́n tiẹ̀ ní ọmọ tèmi ní ẹ̀kíní kan. Kí ló fa gbogbo wọn yẹn? Kí ló dé tó fi ń sọ gbogbo wọn yẹn, Abọ́sẹ̀dé?
Tí àdúrà bá sọ nǹkan tó mọ̀, ó máa
Network ni.
Ó máa gba owó títí ẹ̀. Èmi àti ọmọ mi máa ń ríra wa. Máa ń ríra wa. Ṣé ìgbó mọ̀ kí parọ́ mọ́ kú ọ̀run? Parọ́ mọ́ kú ọ̀run.
Network yẹn ni.
Tọmọ mi bá wà ní school, máa san.
Onírọ́.
Ní school, máa san.
O máa sanwó kíni? Owó kí ló máa san? 10 years I no see mommy.
Ní school, máa san.
10 years I no see mommy. 10 years I no see mommy. Ṣé tiẹ̀ di? Ṣé tiẹ̀ di adití? Ṣé tiẹ̀ di? 10 years I no see mommy. 10 years I no see mommy. Ṣé etí ẹ̀ di? O gbọ́ nǹkan tọ́mọ yẹn sọ, o dẹ̀ sọ onírọ́ ló pa. Ó ní 10 years I no see mommy. Ó ní irọ́ ni Mohbad pa mọ́ ẹ. Ó ní irọ́ ni Mohbad pa mọ́ ẹ. Abọ́sẹ̀dé, ó dẹ̀ ń parọ́ mọ́ òkú ọ̀run. Ṣé tí ọmọ iṣẹ́ olórí láyà láti sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn lójú ọmọ yẹn gbà tó wà nílé ayé? Ṣé o lè sọ bẹ́ẹ̀? Ṣé o lè sọ bẹ́ẹ̀ lójú ẹ̀ nígbà tó wà nílé ayé? Ó wá ń parọ́ mọ́ òkú ọ̀run. Ò ní pẹ́ dòkú, Abọ́sẹ̀dé, ò ní pẹ́ dòkú. Mohbad máa fà ẹ́ lọ sọ́run torí pé onírọ́ ni ẹ́. Mohbad ó máa fà ẹ́ lọ sọ́run. Wàá lọ bá Mohbad níbi tó wà. Abọ́sẹ̀dé, wàá lọ bá Mohbad níbi tó wà. Òpùrọ́.
Mo ti ń bọ̀ lé o, mo ti fẹ́ máa lọ lé o, ṣùgbọ́n tí mo bá ti délé tán, mi ò ní pè yín o, torí pé daddy mi gbọ́dọ̀ mọ̀ pé mò ń pè yín. Mo ṣàmù pé ọmọ mi máa dàgbà, ó máa gbọ́njọ́ kan, ó máa dá ìyá ẹ̀ mọ̀. Òun náà kí mi náà fọkọ́lẹ̀. Ọkọ mi ló lé mi ìgbà tó dẹ̀ fẹ́ gún mi pa, ṣé máa dúró ti kú ni?
Sọ story. Kí ló dé tó fẹ́ fi gún ẹ pa? Ṣé bàbá Mohbad ya wèrè ni? Ṣé bàbá Mohbad ti ya wèrè ni tó fẹ́ fi gún ẹ pa? Ṣó fẹ́ ṣé ọkọ tiẹ̀, ṣé ó kàn ṣàdédé jí lọ́sàn-án kan òru kan, ó wá fẹ́ gún ẹ pa? Abọ́sẹ̀dé, kò wẹ́ kó fọkọ́lẹ̀, kò ń ṣe ṣìnà tó ló ń ṣe lọ́dọ̀ Mr. Túndé. Òun ni bàbá Mohbad tó ṣe di yánpọnyánrin, tó ló ń ṣe àgbèrè, tó ló ń ṣe àgbèrè lọ́dọ̀ Túndé. Ẹ́ aṣẹ́wó obìnrin, ìwọ tó ní ọkọ sínú ilé, tó tún lọ ń ró aṣọ máyà, lọ gbé oúnjẹ fún ọkọ ọlọ́kọ.
Kí ló ń pè yẹn? Ó yẹ kán bẹ́ orí ẹ̀ dànù ni. Ó yẹ kán mú orí, ó yẹ kán bẹ́ dànù. Nǹkan tójú àwọn alágbèrè rí, ó yẹ kójú ẹ̀ ti rí tipẹ́. Ó yẹ kán bẹ́ orí ẹ̀ dànù ni, kí bàbá Mohbad kó fẹ́ ṣe sèré olóṣì. Ṣe èyí sìn tẹ́pọ́n ti bẹ́ orí ẹ̀ dànù, èyí sì ò mà ní lẹ́nu, ò ní lẹ́nu, ò ní lẹ́nu. Wọ́n ti gbàgbé ẹ, wọ́n ti gbàgbé ẹ. A ò pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wá. Orin tó máa ti kọ sí ẹ nìyẹn. Ìwọ lórí burúkú obìnrin, ó lọ́kọ nínú ilé, ó tún lọ ń ṣàgbèrè, ó lọ ń yàgbèrè, ó lọ ń ṣe àgbèrè.
Báyìí pé mi náà ti kú náà gbà yẹn, irọ́ náà lè máa pa mọ́.
Ó yẹ kó ti kú, ó yẹ kó ti kú. Kí ló ṣe é tó kú?
Ló lé mi ìgbà tó dẹ̀ fẹ́ gún mi pa, ṣé máa dúró ti kú ni? Tó bá pé mi náà ti kú náà gbà yẹn, irọ́ náà lè máa pa mọ́.
Kí láǹfààní ẹ? Kí láǹfààní ẹ tó kú? Kí àìkú ẹ, àyè ẹ ń sìn, kí ló ń ṣe ń sìn? Àyè ẹ ń sìn, ó ń dá justice, ó ń dá dúró ni. Àyè ẹ, ìwà láàyè ẹ, kí ló ń ṣe? Kò ní benefit tó ń ṣe láyé. Ìwà láàyè ó ń dá wàhálà sí ẹ lọ́rùn ni. So ó better kó o ti fi ayé sílẹ̀, ó better kó o ti fi ayé sílẹ̀. Ṣó ti yẹ? Ó yẹ kó o ti fi ayé sílẹ̀ tipẹ́tipẹ́. Abọ́sẹ̀dé, kí ni ìwúlò ẹ nílé ayé? Ká ló ti fi ayé sílẹ̀ nísìn, Mohbad ò ní kú. Ká ló ti fi ayé sílẹ̀, Mohbad ò ní kú, torí pé gbogbo nǹkan tí bàbá Mohbad lòun fẹ́ ṣe fún ọmọ yẹn, bíi pọ́n wọn ní kán mú aṣọ wá, kán ṣe kinní kan, bóyá bàbá Mohbad gan, bóyá bá ti mọ̀ bó ṣe máa ṣe rápálá wọnú ilé yẹn tó ṣe máa lọ mú aṣọ. In fact, kò tẹ ó lè má sí something like this. Yes, because Wùmí ó sì ń bẹ̀rù bàbá Mohbad. Wùmí yìí bẹ̀rù bàbá Mohbad bọ̀ ní gẹ́rẹ́ tó gbé ẹsẹ̀ burúkú, ẹsẹ̀ òṣì, ẹsẹ̀ òṣì ẹ̀ tó gbé wọnú ilé Mohbad, ó ní Wùmí ṣe rí pé ah, vegetable lélẹ̀. Òun ló ṣe lo opportunity pé vegetable ni ẹ́, pé anywhere belle face ni. Òun ló ṣe lo opportunity yẹn tó ṣe wọlé sí Mohbad lára. Ká ní pé ò wọlé sí Mohbad lára ni, pé ìwọ gangan ò wá sí inú ìgbésí ayé Mohbad, Mohbad ò ní kú, because Wùmí á sì máa bẹ̀rù bàbá Mohbad. Wùmí sì máa máa bẹ̀rù bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, tap, tap. Ẹ bá mi share video yìí. Please tap, tap, tap and share the video. Let's continue.
Wọ́n lè parọ́ mọ́ Jésù náà, kò ṣe nǹkan kan. Ẹ̀yin èèyàn, ẹ wá Bíbélì sọ pé ẹ wádìí òtítọ́ mú, ẹ wádìí ètò ìṣe òtítọ́ mú. Kò sí bàbá tó máa sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Jòsí ló sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn o. Ọmọ ló máa sọ pé ó dọwọ́ bàbá òun lọ́rùn, ṣùgbọ́n Jòsí sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn. Jòsí parọ́ mọ́ gbogbo wa pátápátá. Èmi ò lè deny mọ́ wù pé kì í ṣe ìyàwó Promise.
Orí ẹ̀ bàjẹ́. Mọ́wùmí ò kì í ṣèyàwó Promise, kò ń ṣèyàwó ẹ̀, kò ń ṣèyàwó ẹ̀. Wùmí ò kì í ṣe ìyàwó Mohbad, kò ń ṣe ìyàwó Promise. Wùmí ò kì í ṣe ìyàwó Promise. Àtọ̀húnrìnwá ni. Ṣé bí wọ́n ṣe ń ṣe ìyàwó ló ṣe ṣèyàwó fún Wùmí yẹn? Ṣé bọ́n ṣe ń ṣe ìyàwó ni Wùmí ṣe ìyàwó fún ẹ̀yẹn tó wọ ìyá ò bá bàbá tán, tó wọ títòkè tilẹ̀, ó wá wọ aṣọ tán, ó dàbí àwọn olókè ilẹ̀? Ṣé bọ́n ń ṣe ìyàwó ló ṣe ṣèyàwó yẹn? Wùmí ò kì í ṣe ìyàwó Mohbad. Tí etí ẹ̀ bá di, kó la etí ẹ̀ sílẹ̀. Wùmí ò kì í ever ṣe ìyàwó Mohbad. Ṣó ti yẹ? Ó lè ní Wùmí wá jà. Aláyé bàjẹ́ ni Wùmí. Olórí burúkú nìwọ àti Wùmí, olóṣù aláyé bàjẹ́ òun lẹ́yìn méjèèjì, fìkanràn kan lẹ́yìn méjèèjì. Ayé yín ti bàjẹ́. Ayé ìwọ àti Wùmí, àti ayé ìwọ àti ti Wùmí, ayé yín ti ta, ayé yín ti bàjẹ́, ayé yín ti làbàskẹ́ṣì. Ṣó ti yí ẹ? Ẹ jẹ́ bá mi power tap. Please power tap on this screen. Ẹ jẹ́ bá mi power tap.
Please power tap, ẹ jẹ́ bá mi power tap.
Torí Promise sọ fún mi pé kì í ṣe ìyàwó òun kó tó kú. Ọmọwùmí náà, gbogbo ìgbà ló dẹ̀ máa ń tọ́jú ẹ o. Kò sí nǹkan tọmọ yẹn fi tọ́jú ẹ.
Ah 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 ah, kí ló sọ? Kí ló sọ?
Lọ́rùn, ṣùgbọ́n Jòsí sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn. Jòsí parọ́ mọ́ gbogbo wa pátápátá. Èmi ò lè deny mọ́ wù pé kì í ṣe ìyàwó Promise. Torí Promise sọ fún mi pé kì í ṣe ìyàwó òun kó tó kú. Ọmọwùmí náà, gbogbo ìgbà ló dẹ̀ máa ń tọ́jú ẹ o. Kò sí nǹkan tọmọ yẹn fi tọ́jú ẹ o.
Ah, ẹ ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n fi mo bọ ẹ jẹ́ kí n fi bíbá ẹ̀wọ̀n yìí.
Tó bá wá ní ẹ̀ṣẹ̀ kan tí ọmọ yẹn ṣe ẹ̀, kí ló dé tó fi ọmọ Kò sí bàbá tó máa sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Mo máa fi nǹkan kan wọ̀nyí.
Lọ́rùn o.
Ẹ wojú ọmọ Success sáwà yìí.
Ọmọ ló máa sọ pé ó dọwọ́ bàbá òun lọ́rùn.
Ẹ wo ẹ máa wojú ìyá Mohbad.
Ṣùgbọ́n Jòsí sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn.
Ẹ máa wojú mo bọ̀, ẹ máa wojú ìyá Mohbad.
Jòsí parọ́ mọ́ gbogbo wa pátápátá.
Ẹ máa wojú ọmọ àwòké sìn o.
Èmi ò lè deny mọ́ wù pé kì í ṣe ìyàwó Promise.
Ṣẹ́tìrì, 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 ṣẹ́tìrì.
Torí Promise sọ fún mi pé kì í ṣe ìyàwó òun kó tó kú.
Ṣẹ́tìrì.
Ọmọwùmí náà, gbogbo ìgbà ló dẹ̀ máa ń tọ́jú ẹ o. Kò sí nǹkan tọmọ yẹn fi tọ́jú ẹ.
Ṣẹ́tì gbọ́, ṣẹ́tì gbọ́, ṣẹ́tì rójú ẹ̀.
Tó bá wá ní ẹ̀ṣẹ̀ kan tí ọmọ yẹn ṣe ẹ̀, kí ló dé tó kú ọmọ ẹ̀ tó wá jẹ́ pé torí Promise sọ fún mi pé kì í ṣe ìyàwó òun kó tó kú.
Ṣẹ́tì rí ojú ẹ̀. Ṣẹ́tì rójú ẹ̀. Wọ́n sọ fún, wọ́n sọ fún máa wò kí n sìn o.
Ọmọwùmí náà, gbogbo ìgbà ló dẹ̀ máa ń tọ́jú ẹ o.
Àwò.
Kò sí nǹkan tọmọ yẹn fi tọ́jú ẹ.
Ṣẹ́tì, ṣẹ́tì, ṣẹ́tì rí. Wọ́n fún ní point.
Tó bá wá ní ẹ̀ṣẹ̀ kan tí ọmọ yẹn ṣe ẹ̀, kí ló dé tó kú ọmọ ẹ̀ tó wá jẹ́ pé nǹkan tó fún máa ń bàjẹ́ nìyẹn?
Wọ́n fún ní point.
Ipe ọmọ àlè ló wà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ àlè.
Wọ́n fún ní point.
Tó bá ṣe ò lè bá rí sọ pé mo pè é. Mo ní tọmọ yẹn bá ṣe ẹ̀, èmi ò kì í ṣe irú ìyá tó ní kí lọ parọ́ kí ni wọ́n gun pa. Báwo ṣe máa parọ́ pé wọ́n gun ọmọ ọlọ́mọ pa? Ewé jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi ṣì wà ń bẹ̀ o. Mi ì lè parọ́ pé Promise.
Ṣẹ̀rí pé wòkè, ṣẹ́tìrí, ṣẹ́tìrí ojú ẹ̀, ṣẹ́tìrí ojú ẹ̀, ṣẹ́tìrí ojú ẹ̀.
Bàbá ní kí n parọ́ báyẹn.
Ṣẹ́tìrí ojú ẹ̀.
Èmi tí mo máa ń pe bàbá mi ò. Mo ní tọmọ yìí bá ṣe ẹ̀, èmi ò kí ń ṣe irú ìyá tó ní kí lọ parọ́ kí ni wọ́n gun pa. Báwo ṣe máa parọ́ pé wọ́n gun ọmọ ọlọ́mọ pa?
Ẹ máa wojú ẹ̀ sí i.
Ewé jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi ṣì wà ń bẹ̀ o. Mi ì lè parọ́ pé Promise.
Ṣẹ́tìrí ó ti wà carried away, ó wà carried away.
Ó gun ọmọ ọlọ́mọ pa.
Ṣẹ̀rí pé ó wà carried away, ṣẹ̀rí pé ó wà carried away.
Bàbá ní kí n parọ́ báyẹn. Ó gun ọmọ ọlọ́mọ pa. Bàbá ní kí n parọ́ báyẹn. Èmi tí mo máa ń pe bàbá mi ò sọ pé Promise.
Ẹ wo, ó wà carried away.
Ó gun ọmọ ọlọ́mọ pa.
Ṣẹ́rí ó ti change ọ̀rọ̀ ẹ̀, ó change ọ̀rọ̀ ẹ̀.
Lọ parọ́ kí ni wọ́n gun pa. Báwo ṣe máa parọ́ pé wọ́n gun ọmọ ọlọ́mọ pa? Ewé jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi ṣì wà ń bẹ̀ o. Mi ì lè parọ́ pé Promise.
Ó ti wà carried away. Ó wà Ṣẹ́rí ó wà carried away, ṣẹ́rí.
Ó gun ọmọ ọlọ́mọ pa. Bàbá ní
Olóṣì.
Tó bá ṣe ò lè bá rí sọ pé mo pè é. Mo ní tọmọ yìí bá ṣe ẹ̀, èmi ò kí ń ṣe irú ìyá tó ní kí lọ parọ́ kí ni wọ́n gun pa. Báwo ṣe máa parọ́ pé wọ́n gun ọmọ ọlọ́mọ pa?
Ẹ máa wo, máa wà carried away.
Ewé jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi ṣì wà ń bẹ̀ o. Mi ì lè parọ́ pé Promise.
Ó ti wà carried away.
Ó gun ọmọ ọlọ́mọ pa.
Ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí.
Bàbá ní kí n parọ́ báyẹn.
Ṣẹ́ ti
Èmi tí mo máa ń pe bàbá mi ò sọ fún ọmọ mi pé mo máa ń pe bàbá ẹ̀. Bàbá ẹ̀ sọ fún mi wípé kí lọ́ọ́ máa bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Àṣé nǹkan tí ó sọ tí bàbá sọ fún mi Wá pe bàbá ẹ̀ lójú mi.
Ṣé ti rí?
Kì í ṣe last year o, 2023 yẹn náà ni o, gbogbo ọdún yẹn ni o. Bàbá ẹ̀ sọ pé kó lọ́ọ́ máa bá lọ́ọ̀yà òun sọ̀rọ̀, pé kó má bá òun sọ̀rọ̀. Tí mo bá pe "Hello daddy, hello, ń bolẹ̀ wà?" á ní pé kí fóun ní 2 hours tóun bá jẹun tán. "Hello, ibo ìyá mi fẹ́ bá yín sọ̀rọ̀?" Á ní kí fóun 2 hours, òun drive lọ́wọ́. Kí ló fẹ́ ṣe sí? Ọmọ kan tí mo bí, àwọn ọmọ méjì ní ọkùnrin tí mo bí, ẹyọ kan wá lọ, ẹ tí wọ́n fẹ́ mú ẹyọ kan yẹn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Yomi Fabiyi àti Bukky Jesse.
Ẹ máa gbọ́, ó bọ̀, mo ti get ẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n sáré rán létí, wọ́n rán létí láàrin yẹn, wọ́n rán lé. Ayé ẹ̀ ti bàjẹ́ bọ́sẹ̀.
Bàbá ìsìnkú kò
Wọ́n sáré rán létí, ẹ máa wojú ẹ̀ yẹn ń bọ̀.
Máa bá lọ́ọ̀yà òun sọ̀rọ̀, pé kó má bá òun sọ̀rọ̀. Tí Mo bá pe "Hello daddy, hello, ń bolẹ̀ wà?"
Wọ́n máa divert ẹ̀ sí pé kó máa pariwo Yomi àti Bukky.
"Hello, ibo daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀." A ní kí fóònù 2 hours, òun drive lọ́wọ́.
Ẹ ṣe tí wọ́n ti ń pè é.
Kí ló fẹ́ ṣe sí?
Wọ́n ti ń pè é.
Ọmọ kan tí mo bí, ọmọ méjì ní ọkùnrin tí mo bí, ẹyọ kan wá lọ, ẹ tún wá fẹ́ mú ẹyọ kan yẹn fẹ́ pa.
Wọ́n ní kó fi story yẹn lẹ̀ kó máa pariwo.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Yomi Fábíyì àti Bukky Jesse.
Ṣé ti rí? Ṣé ti
Yomi Fábíyì àti Bukky Jesse. Bukky Jesse ló ti sọ ní Genesis yẹ wípé àwọn tó pa Promise, ọmọ wa pa Àdúrà, nítorí pé kò ní ọmọ, kò ní ọmọ alágbàríkà, kò ní ọmọ àmúyangàn, torí kò tẹ̀jẹ́ tó fẹ́ rò ó sí òun ní nǹkan tó ń fẹ́ fi dì. Èmi dẹ̀rẹ́ mi lè bá yé ọmọ lọ́mọ jẹ́, ṣùgbọ́n ẹ bá Bukky Jesse, ó post lé mi, kò sí tí wọn kì í post mi, ọmọ máa yà mí, ọmọ máa send mi kiri. Èmi dẹ̀ lọ́mọ mi kú o. Bukky Jesse, ìwọ náà máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni kò ṣe wáyé kọ́lẹ̀, kò sí èpè bẹ́ẹ̀ nítorí ẹgbàá ọjọ́ kan rí, ṣùgbọ́n mo mọ̀ pé máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni, ó máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni. Yomi Fábíyì tí wàá dé, Yomi Fábíyì ọmọ òtítọ́, ó tún parọ́. Èmi mo ṣe wà yìí, máa ń lọ sádùúgbò mú òṣèré yìí pé wọ́n máa ń fi ẹṣẹ́ pé irọ́ ní gbogbo nǹkan tó wá sọ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwọ́, ẹ ṣe ṣe bí wọ́n á justice fọmọ mi lẹ́ fi ń dáwọ́, irọ́ náà pa fún yín o. Ẹ kàn gba owó yín sọnù. Ẹ kú lọ máa fún àwọn bára lówó yín, àwọn oníbàárà, àwọn tẹ̀ mọ̀ tó máa fún yín lówó, tẹ̀ bá fún wọn lówó, ìlọ́po lọ́lọ́run máa fi san fún yín. Àwọn kan wà tẹ̀bí ń pa tí à ń jẹ wọn, tẹ̀ bá fún wọn lówó, Ọlọ́run máa san fún yín ní ìlọ́po, torí owó tó ń gbà lọ́wọ́ yín, irọ́ náà ń pa fún yín. Yomi ti pé, ó ti pe Dàmọ́lá ipe kó sọ ipe àdúrà wà ń bẹ̀. Wọ́n ti pè é Dàmọ́lá oríṣiríṣi oríṣiríṣi àjọlọ sí kóòtù lẹ́yìn.
Wọ́n sọ Ó yẹ kẹ́ máa
Dàmọ́lá ti ṣe fídíò kan tó fẹ́ post pípé òun lòún sọ, ṣùgbọ́n mo kàn wọ́n pé ọjọ́ yóò kì í ṣe ọjọ́ ti tèmi mọ́, ó ti di ọjọ́ àwọn ìjọba, torí Dàmọ́lá ti jẹ́wọ́. Yomi Fábíyì dẹ̀ mọ̀ pé tóòtọ́ ni. Yomi Fábíyì lọ sí police station, ọmọ yẹn sọ pé òun lòún sọ̀rọ̀ yẹn, wípé òun lòún pè pé kì í ṣe àdúrà. Kí ló dé tí Yomi Fábíyì mú ọmọ mi lọ́wọ́? Gbogbo èpè tán ṣẹ́ fún àdúrà pátápátá, Yomi Fábíyì, ṣọmọdé tí mo ti fẹnu kún ata àti epo, bó ṣe máa rí fún ọmọ ẹ nìyẹn.
Bó ṣe máa ṣe rí fún gbogbo àwọn ọmọ.
Torí mo bí ọmọkùnrin méjì, ẹ pa ẹyọ kan.
Àwọn ọmọ ẹ tó kù, bó ṣe máa ṣe rí fún wọn.
Ẹ tún ẹ̀jẹ̀ mọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, ẹ jà lórí o, ẹ pariwo Naira Marley o, ẹ pariwo Sam Larry o.
Orí ẹ̀ bàjẹ́.
Ẹ wá pariwo ẹbí mi torí pé bàbá wọn wá yàgbẹ́ sílẹ̀ fún yín, ẹ wá ń jẹ, ó wá parọ́ oríṣiríṣi.
Naira Marley orí ẹ̀ burú.
Ẹ̀jẹ̀ wá dúró Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. A ti lọ sí kọ́ọ̀sì lẹ́yìn àti dé o. Ọ̀tọ̀ wọn sọ pé kọ́ ní kí wọ́n ṣàbẹ̀ wá ni, kò dẹ̀ sí ẹ̀bẹ̀ tèmi sẹ̀ lè gbà wọ́n, torí wọ́n ti kọ́ mi lọ́sùn, ti kọ́ mi lọ́sùn. Ọmọ tèmi kọ́ ló sọ̀rọ̀, àdẹ̀sá kúrò ní kọ́tò. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin OPC pátápátá, mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ẹ bá fi ọwọ́ láàyè kàn mí lára kí n dolówó. Mi mọ̀ pé OPC ní kí n gbọ́ ètò bí mo ṣe ń tẹ̀lé wọn yẹn. Wọn ò fi OPC ṣọ́ mi, èmi sì mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá ti ní kí ọmọ òun lọ ṣe ẹ̀wọ̀n gbà yẹn, ó ní àdúrà torí sọ pé kò àdúrà òkú òun, àdúrà tí wọ́n sọ pé kó lọ ṣẹ̀wọ̀n ibo ṣe wọn, ṣé àdúrà tó wọn kékeré ni? Tó bá fẹ́ mú ọmọ ẹ, ṣé kò mọ̀ bó ṣe máa mú un? Tó bá fẹ́ rí ọmọ ẹ, tí bá fẹ́ rí ọmọ mi, mo mọ̀ bí ṣe máa rí náà. Èmi sì ń yá, mi sì lè control ẹ̀, nǹkan ló máa control mi. Ó wá bọ́ síta pé àwọn OPC wọ́n ṣọ́ ọmọ òun, wọ́n ṣọ́ ìyá ẹ̀. Àwọn OPC ṣọ́ mi o, lẹ́yìn OPC ṣe ṣọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ ní orúkọ Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kùránì bẹ̀ yín, mo fi Bíbélì bẹ̀ yín, kẹ́ wá máa ṣọ́ mi. Èmi àti àdúrà nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o. Bàbá ọmọ mi ò gbé kokéènì o. Mi ì mọ King White ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o. King White yẹn ló bá ọmọ ẹ̀ jáde. Ó pàdé King White ní sọ́ọ̀sì láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White ni mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni.
Ṣẹ́rí.
Ìgbà tí ó dé tù mí gan fún King White gan, ìgbà tí mo pé OPC ni wọ́n, ó tù mí gan fún wọn gan o, torí bí wọ́n ti ṣe èmi nìyẹn. Ìgbà tí Ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà.
Ẹ máa wo, mo fẹ́ ẹ jẹ́ n replay.
Bẹ̀yìn, mo fi Kùránì bẹ̀yìn, mo fi Bíbélì bẹ̀yìn.
Ẹ jẹ́ kẹ́ wo bẹ̀yẹn.
Èmi àti àdúrà nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o. Bàbá ọmọ mi ò gbé kokéènì o.
Wọ́n fi jókòó sí.
Mi ì mọ King White ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o. King White yẹn ló bá ọmọ ẹ̀ jáde. Ó pàdé King White ní sọ́ọ̀sì láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White ni mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni.
Ṣẹ́tì.
Ìgbà tí ó dé tù mí gan fún King White gan, ìgbà tí mo pé OPC
Ṣe ti rí ìyá Mohbad? Ṣe ti rí ìyá Mohbad? Ayé ẹ̀ bàjẹ́.
Dání èmi ló jọ. Láìmọye ìgbà bàbá yìí kò fèsì King White pé King White mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni. Ìgbà tí ó dé dùn mí gan fún King White gan, ìgbà tí mo Ó dùn mí gan fún wọn gan o.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ti rí
Torí bí wọ́n ti ṣe èmi nìyẹn. Ìgbà tí ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà.
Leave here. Ṣe ti rí wọn? Ìyá Mohbad nìyẹn. Ìyá Mohbad, ìyá Mohbad, wóróworó tó sọ lẹ́nìí pọ̀, wóróworó tó sọ lónìí ó pọ̀ gan, oríṣiríṣi ló sọ ìyá Mohbad. So ìwọ Kàrímọ́ oníkà má drag ìyá Mohbad. Mo rò pé ìwọ wèrè, mo rò pé ìwọ wèrè. I should repeat it. Okay, mo ń bọ̀, mo ń bọ̀.
Ń bọ̀.
Wait o, let me just, mo ń bọ̀.
Gbogbo ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kú.
Wọ́n ló tún sì pé last week, kò gbé call ẹ́. Wọ́n gbọmọ lọ́wọ́ òun.
Ta ló wá ń kọ́ jòsì? Ta ló wá ń kọ́ jòsì ní kọ̀kúkọ̀? Bàbá yẹn sẹ́, mo sọ fún yín, bàbá yẹn gan, ó jẹ́yàn burúkú gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá Mohbad, bàbá Mohbad jẹ́yàn burúkú.
Èèyàn burúkú àbí èèyàn
Bàbá Mohbad gan fúnra rẹ̀ èèyàn burúkú ni.
Ẹ̀mí túṣẹ́.
Kí ló dé?
Èmi tún tú àwọn àṣírí síta tí mo ń tú àṣírí síta, ṣé mo túṣẹ́?
Ẹ tún gbógun lé, ẹ tún gbógun lé.
Ẹ wá ní kí n má gbé.
Ẹ tún gbógun lé Kàrímọ́, ẹnu kùbí tó fẹ́ gbà lórí íńtánẹ́ẹ̀tì.
Tẹ́ ẹ bá ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
Èèyàn kan
À ń fọ ya
Ẹ ní sóríire gbogbo yín tẹ́ bá búya Mohbad lẹ́nu, àfi tẹ́ bá bímọ, tẹ́ bá bímọ nìkan lẹ máa ní kọ́mọ yín ṣánkú. Ta ló lè gbàdúrà pé kọ́mọ kan?
Ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè. À ń fọ ya
Ẹ ní sórí íńtánẹ́ẹ̀tì.
Tẹ́ ẹ bá ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
Èèyàn kan
À ń Tẹ́ ẹ bá ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
fẹ́ gbà lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn kan
À ń fọ ya
Ẹ ní sóríire gbogbo gbà lórí íńtánẹ́ẹ̀tì.
Tẹ́ ẹ bá ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
Èèyàn kan
À ń fọ ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè. À ń fọ ya Bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
Ẹ ní sóríire.
À ń fọ ya Ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
Ẹ ní sóríire gbogbo.
À ń fọ ya Tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
Ẹ ní sóríire.
À ń fọ ya
Ẹ ní sóríire. Èèyàn kan
Ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè. À ń fọ ya
Ẹ ní sóríire gbogbo yín tẹ́ bá búya Mohbad lẹ́nu, àfi tẹ́ bá bí.
Bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè. À ń fọ ya
Ẹ ní sóríire gbogbo yín tẹ́ bá búya Mohbad lẹ́nu, àfi tẹ́ bá bímọ. Tẹ́ Ẹ ní sóríire gbogbo yín tẹ́ bá búya Mohbad lẹ́nu, àfi tẹ́ bá bímọ.
À ń fọ ya
Tẹ́ bá bímọ nìkan lẹ máa ní kọ́mọ yín ṣánkú. Ta ló lè gbàdúrà pé kọ́mọ kan kú? Ẹ ní sóríire gbogbo yín tẹ́ bá búya Mohbad lẹ́nu, àfi tẹ́ bá bímọ. Tẹ́ bá bímọ nìkan lẹ máa ní kọ́mọ yín ṣánkú. Ta ló lè gbàdúrà pé kọ́mọ kan kú lọ́wọ́ òun, kọ́mọ míì tún kú? Ta lẹ́ni náà? Ta lẹ́ni náà kó wá sọ fún wa ní báyìí, kó wá sọ fún wa ní báyìí, kó sọ ọmọ mi gbogbo ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kú.
Wọ́n ló tún sì pé last week, kò gbé call ẹ́.
Ta ló wá ń kọ́ jòsì? Ẹ tún gbógun lé Kàrímọ́, ẹnu kùbí tó fẹ́ gbà lórí íńtánẹ́ẹ̀tì.
Tẹ́ ẹ bá ẹ bá ṣe ṣó ní tẹ́ bá búya Mohbad, á gbé ń ṣépè.
Èèyàn kan
Ẹ jọ̀ọ́, please come and help me to give ìyá Mohbad èpè burúkú. Ẹ wá bá mi fún ìyá Mohbad, ẹ wá bá mi fún ìyá Mohbad ní èpè, please. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi fún ìyá Mohbad lépè, please come and give ìyá Mohbad èpè. Come and help me to curse ìyá Mohbad.
Why make me curse so? I don come for the useless woman, the hopeless woman wey dey call Abosede.
Waiting preparing.
Olomi Alabe Gombo, Ashawo, Ashana Gombo. Iya Mohbad, Ashana Gombo. All those Olopa to.
White. Iya Mohbad, aṣáwó gọ̀ǹbọ̀, aṣáwó gọ̀ǹbọ̀. Gbogbo ọlọ́pàá tó wà ní Gọ̀ǹbọ̀, wọ́n ti do Iya Mohbad o, free service, free service. Iya Mohbad, ogun ọ̀gá gbuẹ, isango ọ̀gá gbuẹ. Ugha o, wa gha de ẹkua, uwu dori ọ gbuẹ Iya Mohbad. Ugha de ẹkua, ugha fian wu, Iya Mohbad. Isango ọ gbuẹ, ilala ọ gbuẹ. Uwu dori ọ gha gbuẹ, uwu ne ọ gbe ikadi ọ gha gbuẹ, Abọ́sẹ̀dé, Ogunlade ọ gha gbuẹ, u gha de, u gha fian wu, isango ọ gbuẹ, u gha sun wu, u gha hiẹn erha ne ọ rre iya ne ẹvbo ne ọ rre oke, uwu dori ọ gha gbuẹ Iya Mohbad, uwu ne ọ gbe ikadi ọ gha gbuẹ, u gha de ẹkua, u gha de, u gha fian wu, u gha do owa vbe asọn, u gha owa vbe avan, u gha owa vbe amasọn, ivabọ Abọ́sẹ̀dé.
Ise, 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 ise,
Isango ọ gha gbuẹ, uwu dori ọ gha gbuẹ, u gha wan mẹ ọ gha hin wẹ mianmwẹ, u gha rhie evbare ọ gha hin wẹ mianmwẹ, uwu ọ gha mu ẹre ye otọ vbe ukpo na, a gha mu ẹre ye otọ vbe ukpo na, Iya Mohbad, uwu ne ọ gbe ikadi ọ gha gbuẹ, u gha wu lele Mohbad, a gha mu wẹ ye otọ vbe ukpo na, 2025, Iya Mohbad, a gha mu wẹ ye ukpo, a gha mu wẹ ye otọ, a gha mu wẹ ye otọ, a gha mu wẹ ye otọ. U gha khian erha ne ọ rre iya ne ẹvbo ne ọ rre oke, ivabọ gha fi ẹkun lele uẹ, egba gbe wẹ egbe ọkhọ, egba tie egba va egbe ọkhọ Iya Mohbad, Iya Mohbad, egbe owiẹ egba va egbe ota egbe asọn, ẹ wẹ egbe ọkhọ, uwu dori ọ gha gbuẹ, emianmwẹ ọ gha gbuẹ, u gha rhie evbare na rhie mwẹ ya le, ọ gha khian wẹ mianmwẹ, u gha rhie evbare na rhie ye ya le, ọ gha khian wẹ mianmwẹ, ọ gha khian wẹ mianmwẹ vbe asọn, ọ gha khian wẹ mianmwẹ vbe avan, ọ gha khian wẹ mianmwẹ, uwu dori ọ gha gbuẹ, u gha wu uwu ne ọ gbe ikadi ọ gha gbuẹ, uwu ne ọ gbe ovbi ọkhuko ọ gha gbuẹ, u gha fian wu, u gha sun wu, u gha sun wu, u gha sun wu, u gha sun wu, u gha fian wu, u gha fian wu, u gha fian wu, u gha fian wu, u gha sun wu, u gha sun wu.
Karimo, put Karimo, put Karimo, put Karimo, Karimo.
Ye Mohbad, Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé Adéyẹmọ.
Karimo, Karimo too.
Abọ́sẹ̀dé Adéyẹmọ, u gha sun wu, u gha fian wu, u gha fian wu, uwu dori ọ gha gbuẹ, uwu ne ọ gbe ikadi ọ gha gbuẹ, ogun ọ gha gbuẹ, accident ọ gha gbuẹ, imoto ne wu ni, ne iran donate igho ya dẹ nuẹn ni, ọ gha gbuẹ, accident ọ gha gbuẹ, e trailer gha ru ẹ, asọn gha ru ẹ vbe avan, ọ gha ru ẹ vbe owiẹ. Ọ gha ru ẹ, wẹ ne Mohbad ghẹ miẹn justice. Ẹ ye Mohbad, u gha wu uwu dori, a gha miẹn eke wẹ miẹn justice, a gha miẹn eke wẹ miẹn justice, a gha miẹn eke wẹ miẹn justice. Abọ́sẹ̀dé Adéyẹmọ, a gha miẹn eke wẹ miẹn justice, a gha miẹn eke wẹ miẹn justice. U gha la ẹdin, u gha la ẹdin ukpo na, 2025, u gha la ẹdin, u gha la ẹdin, u gha la ẹdin. Ground will open and swallow you.